Ẹ wá wo bí tí mo wà tí mi rántí ilé lórí ayé Ọmọ ọlọ́jọ́ bí là ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dániwáyé, ọba tó ti bẹ ká tó mọ̀ bẹ, olórí ayé, ọba tọ́lá rẹ̀ ẹ ká mọ̀mọ̀mọ̀.
Níbo ni ọ̀gá mi? Kábíyèsí. Ìlẹ́ àròyé. Ó pọ̀.
Àwa mọ̀mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba fún ayé ọmọ ọlọ́jọ́ bí tó tún wà lókè èèpẹ̀, ọba tí ó jẹ́ odò kú o.
A dúpẹ́ o.
Wá máa dúpẹ́ lọ́wọ́ onídùúró rẹ̀ pó ṣeun gan. Adániwáyé Elédùmarè, ọba mi tó ládé tó fàdé bora bí aṣọ.
Kábíyèsí o, mo mórí balẹ̀ o.
Ẹ̀rù rẹ̀ yọ mí bá o bàbá mi. Ẹ̀rù rẹ̀ bà mí Elédùmarè ọba mi ìkàyà ọmọ ọlọ́jọ́ bí o.
Ẹ̀rù rẹ̀ bà mí, atóbi jù. Àkíkà, ó jèrè
Fọlájáde Ayọ̀mídé ọmọ bàmí Òjó, àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè ọba.
Àṣèyí sàmọ́dún.
Ó ti wá sọdún.